Alhaji ń padà bọ̀, ìjọba Fújì ń padà bọ̀, àmọ́ ní àsìkò yìí a fẹ́ fún àwọn èèyàn kan ní award. President PFR wọ́n wà níbí, àwọn ni Alhaji Aimasiko. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Alhaji Aimasiko, ibo náà wà? Jẹ̀rọ̀wọ́ ẹ̀ lókè o, jẹ̀rọ̀wọ́ ẹ̀ lókè o. Àwọn rèé, Alhaji Aimasiko, àwọn náà wà ń bí. Láàrin ìṣẹ́jú kan, President Pasuma Fans Reloaded, ẹ jọ̀ọ́ ẹ bá mi kí àwọn èèyàn wa, ìṣẹ́jú kan péré.
PFR, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o lórí àtìlẹ́yìn tí ẹ ṣe fún àwọn ẹgbẹ́ wa àti gọ́vnà wa àti mẹ́ńtọ̀ wa tó jẹ́ Alhaji Wasiu Alabi Pasuma. Àpadà sílé yín, ayọ̀ lẹ máa fi délé o. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ẹ mọ̀ nira o. Ẹ wá ní kábàámọ̀ pé ẹ ṣe wá bí. Gbogbo èyí tẹ́ ẹ̀ ń ṣe fún wa yìí, ẹ̀ ń dún pé káṣọ aláṣọ má ya ni, Ọlọ́run ò ní ya ti yín náà o. Gbogbo ìgbà tẹ́ bá nídìí èèyàn, ẹ rí èèyàn lẹ́yìn yín o. Ẹ ṣe, adúpẹ́ gan o.
Ẹ bá mi fún president ní àtẹ́wọ́. Ẹ ti rí póhùn yẹn tutù. President Pasuma Fans Reloaded káàkiri àgbáyé, àwọn nìyẹn. Má pé Alájà Bọ́lá láti máa bọ̀ ní òkè. Thank you. Hey, gbogbo nǹkan Abidjan pátápátá quality ni. Mi ò rírú àwọ́ọ̀dù yìí rí. Ó dẹ̀ dùn mí pé kò sí orúkọ mi nínú àwọ́ọ̀dù yìí. Èló ni màámi máa fi gba àwọ́ọ̀dù yìí ní ọwọ́ mi bó ṣe wà yìí, wípé ẹ rí ọmọ yín Ọdúnládé Adékọ́lá, ó fẹ́ fún yín láwọ́ọ̀dù? Èló lẹ máa fi gba àwọ́ọ̀dù yìí lọ́wọ́ mi? Désánmi, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn o. Wọ́n ní Désánmi, Désánmi, Désánmi. Thank you, ma. Mama, ohun tí ẹ jẹ́ lóòótọ́ òun ni àwọ́ọ̀dù tí wọ́n gbé fún yín. Erin rèé, erin ni, kò sí bí ẹranko ọ̀hún ṣe tó, tẹ̀rín bá ń bọ̀ lọ́ọ̀kan, kí ló máa ṣe? Àṣà lọ ni. Mọ́mì, òní àwọ́ọ̀dù yín rèé. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ yẹ ẹ̀mí àti yá mọ́mì àánú, ẹ má sàsẹ́yìn, ẹ má sàsẹ́yìn. Ẹ bá ń gbé dáadáa mà, ẹ bá ń dì mú mọ́ mọ́mì lọ́wọ́. Ó nìyẹn. President, ẹ̀yin náà ẹ dúró. Ta ló fẹ́ yà á? Ẹgbẹ́ lẹ ti ń ya fọ́tò ni. Bọ̀dá mi, sẹ́ńsọ̀n mi la fẹ́ gbà lọ́wọ́ yín, 500,000. Ẹ já kọjú àwọ̀dù yẹn síta káwọn èèyàn lè mọ̀ pé olólùfẹ́ orere òní yín. Bẹ́ẹ̀ ni, òrè ọmọ rèé, nítorí pé ìṣọ̀kan àti ìfẹ́, ibi tí ó bá ti wà, kò sí ìbànújẹ́ ń bẹ̀. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n dúró yìí, olúfimọ́ àbí ó ní gbogbo wọn, àmọ́ nítorí pé ìfẹ́ wà ní Abidjan, òun ló ṣe rí bẹ́ẹ̀. Yàrá kan ṣoṣo ni. Máa wá pé ìjọba Fújì, Gúúsù Fújì, ìmáàmù Fújì, ó dà mo tún wá fi kan kún bíṣọ̀bù Fújì, àbọ̀gbọ́n bíṣọ̀bù ti Fújì. Máa pè wọ́n, Alhaji Pasuma Wonder, láti wá bá mi pìrìsẹ́ǹtì àwọ́ọ̀dù yìí fún màmí ìyá àánú.
So àwọn PFR ní Abidjan, wọ́n ní àwọn appreciate yín gan pé ẹ máa ń dúró táwọn gbogbo gbà. Nídìí èyí, wọ́n ló tọ́ sí yín kọ́ fún yín lámì ẹ̀yẹ. So wọ́n fún yín lámì ẹ̀yẹ yìí. Ẹ ṣé.
Ẹ bá mi gbé fún un. Ẹ Everybody ló ń ká wa Paso jẹ. Everybody ló ń ká wa Paso jẹ. Ẹ wo Alhaji ti sáyẹ̀nsì bó ṣe wà yìí, ṣó ti yé yín? 1 million ni màá gbà lọ́wọ́. Ẹ wojú mi, ẹ wojú mi, ṣe rí mi rí? Bẹ́ẹ̀ ni, àmọ́ gbà tí mi dẹ̀ ń bọ̀ ń bí wọ́n ti jẹ́ kí mi mọ̀ wípé máa bá Alhaji pàdé ń bí, wọ́n ní máa rọ́mọ alájà ń bí. Ṣó ti yé yín? Ẹ gbà ₦1 million ni màá gbà lọ́wọ́ yín. Alpha ó ní àóyà. Ẹ fún ọ, bá mi gbé fún gbà bẹ́ẹ̀. Ok, ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́ ní 50,000 saver. Pàdí mi, pàdí mi, 50,000 saver.
Ní orúkọ Pasuma Fans Reloaded, a fún mẹ́ńtọ̀ wa ní àwọ́ọ̀dù yìí fún gbogbo akitiyan tí ẹ ṣe fún wa láti gbà tá a ti débí. Ọlọ́run á bá wa túbọ̀ máa dúró tì yín o.
Báwa sí ojú bá alágbára ní òkun lè rà gàtá ọmọ ìyàwó anábì ìtàn sọ ìmọ̀lẹ̀ tó kọ fújì bábábá arábà ń bí ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀tẹ́lẹ̀ kúnlẹ̀ bá sọ ìjọba náà rí a Alábí náà nù ṣé fújì ìtàn sọ gáúsù sàmọ́nì ìtàn sọ ṣíbí máa mú bá so kápítà chief fújì yìí o general overseer àǹgá. Bójú bàtọ́ lọ́dọ̀ tó ń ṣe àdúgbò ojú òní ti fèrè so.
Ojú òní ti fèrèsé, òwe lọ̀rọ̀ ìfún gbogbo fáǹsì. Ojúmọ́ tí ń ṣòṣà ní àdúrà mi. Ojú wá tí ojú onílé tèmi gángan.
Ojú bá ti ojú òní ló tèmi gangan. Kíní tẹgbẹ́ pọ̀ sẹ́yìn ó pọ̀ ju fèmí nìkan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá a sí mo sọ pé kíní tẹgbẹ́ pọ̀ sẹ́yìn pọ́nà ó pọ̀ ju fèmí nìkan.
Wọ́n sẹ́yìn ojú fẹ́mi nìkan.
Ẹjọ́ wa ó ṣe ń lè rẹ ní kejì sí o.
Ìdí
Mo wá rí i pé iṣẹ́ yẹn kò pọ̀ ju fèmí nìkan.
fẹ́mi nìkan.
Èmi nìkan máa dá ṣiṣẹ́ mi.
Adá sí iṣẹ́ mi.
Ẹ̀yìn kan fèèyàn kan, yàrá kan fèèyàn kan, orí kan fèèyàn kan, máa dá ṣiṣẹ́ mi.
Èèyàn kan, alákọ̀ọ́ èèyàn kan, wọ́n èèyàn kan, iṣẹ́ mi, ẹni kejì wọn, ìyá àṣekúnlé.
Mi ò fẹ́ ní kejì mọ́ o, ìbá àṣekúnlé. Pọ́nà kìíní tẹ́gbẹ́gbọ̀n sẹ́yìn àti pọ̀jù fèmí nìkan.
Wọ́n sẹ́yìn, ẹni fẹ́mi nìkan.
Area
Àṣìṣàfin wàá ṣe.
kìíní tẹ́gbẹ́gbọ̀n sẹ́yìn ó pọ̀jù fèmí nìkan.
Sẹ́yìn, fẹ́mi nìkan, kejì sí,
Ṣé mo lè wẹ ní kejì sí? Nígbà yẹn nìyẹn ìbá wọn sí àmàmà o. Mo wá realize pé ṣé ẹ̀ Alábí mi Paso máa dá ṣiṣẹ́ mi.
iṣẹ́ mi, kejì wọn, èèyàn kan, èèyàn kan, èèyàn kan, ẹni kejì wọn, ìwà àṣekúnlé.
Wọn ò fẹ́ ní kejì mọ́. Yàrá kan fèèyàn kan, ẹ̀yìn kan fèèyàn kan, orí kan fèèyàn kan, wọn ò fẹ́ ní kejì mọ́ o. Ìbá àṣekúnlé.
Olótóhun nìkan jẹ.
Ọ̀tá ní kí ipò odò ọ̀yà báyìí tó sọ pé kí ni Paso ń bọ̀. Ọ̀tá lóhùn ṣóhun ṣàlẹ̀ ní tọ̀hún.
Ọ̀tá lóhùn ṣòun ṣàlónì tọ̀hún. Kí wàá ní wúrà ní àwọn àṣebàjẹ́.
Kí ni wúrà nígbà àwọn àṣebàjẹ́ lórí tó jẹ́ pé ó sáré ẹ̀ sí lẹ́nu o.
Lórí tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ sílẹ̀ ní. Tó bá ti jáde ẹ̀ ṣọ́ra wò tèmi.
Ó sábà ń wò tẹ̀wé ó bá ṣọṣọ lọ. Ọ̀tá ní kí ipò odò ọ̀yà báyìí tó sọ pé kí ni Paso ń kọ́. Ọ̀tá lóhùn ṣóhun ṣàlẹ̀ ní tọ̀hún.
Ọ̀tá lóhùn ṣòun ṣàlónì tọ̀hún. Kí wàá ní wúrà nígbà àwọn àṣebàjẹ́.
Nígbà àwọn àṣebàjẹ́ wọ́n sọ̀rọ̀ ẹ̀ sí lẹ́nu ẹ̀.
Lórí tó jẹ́ pé wọ́n sanwó sílẹ̀ tó bá ti jáde ẹ̀ ṣọ́ra wò tèmi.
Ẹ sábà ń wò tẹ̀wé ẹ̀. Óyá óyá, ẹ jẹ́ ká pè lárugẹ. Ẹ jẹ́ ká pè lárugẹ.
Jẹ́ ká gbé lárugẹ, àbáyàbọ̀ eré fújì yóò gbà yìí.
Area eré fújì ìgbà.
Eré fújì yóò kẹjẹgbẹ́. Àwa ò máa ní dọ́là rẹ̀. Iwájú làwa ó máa lọ. Ọmọ alájà.
Ṣèbí ọjọ́ la ó máa lọ. Ẹ̀dá ò máa fẹ́ níbọ̀.
Ṣáínṣáín.
Bó ṣe orí ẹni ló yọrí. Orí ẹni lálábàárò. Orí ẹni ló yọrí. Ká máa wọlé ààyè mọ́. Orí burúkú ò ní ṣe ó gbọ́ná. Àtàǹbàkòbàkò òṣìkà. Àtàǹbàkòbàkò àlà òṣìkà. Àtàǹbàkòbàkò
Òṣìkà.
Òkómi ẹran dàsílẹ̀ ẹṣin. Òkómi ẹṣin dàsílẹ̀ ẹran. Àwọn bá wájú pọ̀mọ́ ti pàpọ̀. Abániwọ̀rọ̀ bá orí dá. Àwọn òsúná sígi, òsúnkì síná. Torí eré àwọn ìkọ́ torí ọmọ. Kájíjọ lọ́sọ̀pẹ́ o, kájíjọ láṣepẹ́. Kájíjọ lọ́sọ̀pẹ́ o, kájíjọ láṣepẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi o, kájíjọ lọ́sọ̀pẹ́ o. Àmì o, kájíjọ láṣepẹ́ o. Wo kò sí slogan méjì ní pé lọ́wọ́ yìí ṣé bẹ̀rẹ̀ ṣé fújì mọ́ rí. Dédé àwọn tó wọ́n fújì ló sọ pé ìdódó ní ìdajì yá. Ojúlọ́mọ tó inú àwọn ọmọ yẹn. Bàṣẹ bọ́lúbàdàn bá ní ká bàṣẹ. Bàbá ẹni tó ṣe ibi tí mo bá ṣẹlẹ̀ àtọ̀jọ́ orí mi wọn ò tún gbọ́dọ̀ máa bá mi.
Ìbéèrè ọmọdé, eré ẹgbẹ́ àṣedànù lásán.
Iṣẹ́ ju iṣẹ́ lọ Pàṣọ.
Shine shine go.
Eré ju eré lọ Pàṣọ. Ibà wọn sí owó sọlọ ọ̀gọ́tà.
Àgbà
Ọmọ ìyàwó ànábì àlàáfíà o.
Shine shine.
Ìmọ̀lẹ̀ tó kọ́ fújì Pàṣọ. PFR Pasuma fans rí lébẹ̀ ló tó ara. Látòrí olórí oko olùkúmọ̀nà yẹ Másíkó. Ṣé òun kan ní pírẹsidẹ̀ntì ní tiwa? Táwa ní gómìnà lábíjọ́. Adéjọkẹ́ òmù tí a tó ẹ̀. Alias Yafaso lábíjọ́ mọ̀ ṣe o. Ibà wá sí owó sọlẹ̀ ọ̀gọ́ta o.
Àlàbà gbà kí ó ti pọ̀.
Ẹ gbọ́ ibo náà pè mí.
Ó sọ pé Lórúkọ mi.
Kí ló pè mí? Kí lorúkọ mi?
Ta ló mọ̀ mí?
Ibo náà pè mí.
Ó sọ pé kí lorúkọ mi? Ta ló mọ orúkọ mi?
Àjàṣẹ́ ní mi ni ṣékùtọ̀nù náà pè mí ni.
Ó yà bẹ́ẹ̀.
Ṣé bí ní Lagos?
Kí lorúkọ mi?
Ṣé bí làbíjọ?
Èkó náà pè mí.
Kí lorúkọ mi?
Ó sọ pé Ọ̀yọ́ ni mí.
Kí lorúkọ mi?
Oǹdó ni mí.
Kí lorúkọ mi?
Ẹ̀gbá ni mí.
Kí lorúkọ mi?
Ó sọ pé ta ló mọ orúkọ mi?
Ẹ̀gbá ni mí. Ọ̀yọ́ ni mí.
Ó yà ẹjẹ́ mi tán.
Èjìgbò náà pè mí. Ògbómọ̀ṣọ́ ni mí. Òṣogbo náà pè mí.
Àjàṣẹ́ ni mí.
Kí lorúkọ mi?
Kútọ̀nù náà pè mí.
Àjàṣẹ́ ni mí.
Kí lorúkọ mi?
Ṣékùtọ̀nù náà pè mí.
Ó dà
Kí lorúkọ mi? Ok. Àjàṣẹ́ náà pè mí o.
Ó sọ pé ta ló mọ orúkọ mi? Ìṣàrà náà pè mí.
Ẹ mọ orúkọ mi.
Èjìgbò náà pè mí. Ṣébí ni Ó dà bẹ́ẹ̀.
Kútọ̀nù náà pè mí. Ibi ní Kétu.
Àbíjọ náà pè mí.
Ibi lọ́jọ́ta.
Wọ́n ti já mi tán. Ọlábíjọ náà pè mí.
Ṣébi ní Sùúrùlérè.
Ó yà bẹ́ẹ̀.
Kí lorúkọ mi?
Àbíjọ náà pè mí.
Ibi làbíjọ.
Kí lorúkọ mi?
Ibi làbíjọ.
Wọ́n ní ibi làbíjọ.
Ok. Wọ́n ní ibi làbíjọ. Àbíjọ náà pè mí o.
Ó dà bẹ́ẹ̀. Ibi ni kọ́dọ̀ fún wa. Àbíjọ náà pè mí.
Ibi làbíjọ.
Ó dà bẹ́ẹ̀.
Ibi làbíjọ. Ibi làbíjọ.
Ibi ni kọ́dọ̀ fún wa.
Ibi làbíjọ. Ibi ni Côte d'Ivoire. Máa wọ́n ní ibi làbíjọ. Ajíbọ́lá Pasuma. Àlàbí owó sọ.
Ó dà bẹ́ẹ̀.
Màmá màmá mi bàbá bàbá mi bàbá.
Àgbà èèyàn ńlá kò ṣe kan tì.
Màmá màmá mi bàbá bàbá mi. Orin fújì náà ro Makọ́lá kọ́lá ní bàbá. Ọlọ́gbọ́n akẹ́bàjẹ́ ìbá àti ní ìwésẹ̀ tó ń sọ.
Àlàáfíà ẹ̀ẹ́sẹ̀ kúnlé làwọn káàkiri o. Ọba máa fújì ti dé, ìjáyà wa ti dé. Ọba máa fújì ti dé.
Ìjáyà wa ti dé.
Mo ti dé, ṣẹ́tìgbọ́, ṣẹ́tìgbọ́ tó wò ti dé. Pàṣẹ bí ẹtí retí, wẹ́rẹ́ sọ́lẹ̀ mẹ́wọ̀n lé kò fẹ́ dé lájú bọ̀rà o.
Ṣé
Everybody know. Bàṣílẹ̀ látàrí 60s, láti kọ̀ fújì ẹ̀.
66. Kàṣọ ọmọ alájà ó tí wọn.
Bàbá ọ̀gá látàrí 60s, láti kọ̀ fújì ẹ̀. Mr Lagos, ìgbà tó dáyé notice, èmi kan gbé gbà fújì, mo bá wọn mílíọ̀nù, mo dẹ̀ sì tún wà níbẹ̀ o, ó pẹ́ nìfọ̀ lọ́wọ́.
Ẹgbà Fújì, 1 million, ẹni tí wà níbẹ̀ ẹnìbọn lọ́hùn. Ṣáínṣáín èèyàn wá rè.
Bí ṣe wá níbẹ̀ tó kì í ṣe pé tilẹ̀ ga yorí mi bẹ́ níbẹ̀, apá mi bẹ́ níbẹ̀ àti gbogbo ara.
Ibẹ̀ ní ọ̀ àti gbogbo.
Iṣẹ́ tó bá ti tagunlé lójú ẹni,
Ṣáínṣáín ó ti rí dandan kó jẹ́ fún mi.
ó ti nínú ọ̀dọ́ kó jẹ fún ní ìtara jẹ. Iṣẹ́ tó bá ti lè tagunlé lójú ẹni bá tó, ó ti nínú ọ̀dọ́ kó jẹ fún ní ìtara jẹ.
Ọmọ alájà ó ti rí dandan kó jẹ́ fún mi.
Báwa sí èèyàn wa,
Kùbá gangan.
aláfíà èèyàn,
Ee.
ọlọ́pàá èèyàn wa, ṣé ó fojú ọ̀gá ọlọ́gbẹ́kúnlé akẹfà jẹ́ o. Ọlọ́dà ni wọ́n kí bá tó fà so.
Ege.
Ibà sí òṣèlú àkàtà. Ẹjọ́ àdúgbò fọlọ́run bá so.
Ege.
Báàlẹ̀ àbí ogún lọ́làbàkàmì àlàbí àṣọ fọlọ́. Kì í ṣe báwa alábàkàyà alágbára kan láti wá láti Nàìjíríà. Àlàáfíà ni òun ló jẹ́ àwa. Àlàáfíà tó lọ́wọ́n bá fún wa ní ló jẹ́ kẹ́rì wá ń bí. Èmi bá so àtọ̀dún bọ̀dá tó gùn yẹn, ọdún Adékọ́lá, bọ̀dá tó gùn yẹn, bọ̀dá tó gùn yẹn, wọ́n gùn gan, wọ́n tún gùn débi ojú bọ̀dá làbáàkà. Ẹ fẹ́ yẹ̀ wò, ó fẹ́ mọ̀ bóyá ó gùn débi ogun lè bá a súnmọ́ làbí jíjí bọ́. Àti small doctor ọmọ yẹn àti ṣáàyàn ogun lè bá a súnmọ́ làbí mẹ́rin. Àtọmọ mi Samson ìdúnnú yosho pẹ̀lú ọmọ mi ata nìyẹn. Ojú èkó nation bá a ṣe ojú bọ́. Àwọn ọmọ mi tẹ̀lé mi lábàgàbà àti láti mú ṣe àjọwá bí ní jíbọ́. Ẹ̀yin kan táwọn bá làbàkà àkọ́kọ́lé. Àlàáfíà lẹ́wà lówó ló jẹ́ kẹ́ débi. Ajíbọ́lá bá a súnmọ́ àlàáfíà ká dúpẹ́. Ká dúpẹ́ fọlọ́run bá a súnmọ́ àlàáfíà kúnlẹ̀kúnlẹ̀. Torí pé ìwọ ń jẹ́ òtún mọ́.
Ṣáínṣáín èèyàn àtàtà.
Ìwọ ń jẹ́ òtún mọ́. Àṣírí ẹ̀ ń bò ó dẹ̀ tún lówó lọ. Àṣírí ẹ̀ ń bò ó dẹ̀ tún lówó lọ. Ìwọ bímọ ní rọrùn, abẹ́nà fi gbé tẹ̀lómi ọ̀.
Abẹ́ lọ́ fi gbé ta lórí ọ̀.
Ìwọ bímọ ní rọrùn.
Abẹ́ lọ́ fi gbé ta lórí ọ̀.
Àwọn kan sábẹ́ kàtà ìwọ nílé lórí.
Ìwọ nílé lórí.
Àwọn kan sábẹ́ kàtà.
Ìwọ nílé lórí.
Ọmọ tiẹ̀ ń ró léwé o, olówó ńlá àwọn kan lọ public school.
Agla. Àwọn kan ẹni jù ẹ́ lọ́wọ́ tẹ́lí tí wọ́n jù lọ.
Ẹni jù ẹ lówó o, tẹni tí wọ́n jù lọ. Àwọn kan máa yá láìmọ̀rẹ́, máa yá láìmọ̀rẹ́ o.
Bóyá máa yára ìwé.
Àwọn kan máa yá
Olú ọmọ máa yára ìwé.
láìmọ̀rẹ́ o. Torí tó bá yá láìmọ̀rẹ́, olùṣẹ́sọ́ bá làùsàtì, ó ṣe fún wọn kò ṣọpẹ́, àwọn kan bẹ́ẹ̀ tán rí gbà.
Ó ṣe sọ́ba láǹsàtì, ó ṣe fún ọ òṣọpẹ́ àwọn kan fẹ́ tán rí gbà.
Ọlọ́run ṣe é fún ẹ o, ọ̀rọ̀ lọ́mọ.
Kí ló wá ṣe ẹ́
tó ní dúpẹ́ fọlọ́mọ ìyá àmàyà láìmọ́ rẹ̀ o. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe é fún ẹ o, ọ̀rọ̀ lọ́mọ kí ló wá ṣe tó ní dúpẹ́ fọlọ́mọ ìyá àmàyà láìmọ́ rẹ̀ o. Ẹ báyọ̀ lọ́jọ́ sẹ́ o. Báyọ̀ lọ́jọ́ sẹ́ o bàdí. Báyọ̀ lọ́jọ́ sẹ́ o mi o. Ẹni Ọlọ́run má jẹ́ lóore ṣèdúpẹ́. Bẹ̀rù bá jọ pé àgbà mi o. Lọ́wọ́ sátì lókè mọ́ bá rẹ̀. Làbí ó ẹsẹ̀ yìí kúnlẹ̀ o. Ọlọ́pẹ́ àwọn àbá bá sí. Èmi làlàbí ó bá sí láti o. Àlàbí ó bá sí láti o. Yàtú sàwọn ní ìtàn. Làbí ó ẹsẹ̀ yìí kúnlẹ̀ o. Ṣé lásán ni Bàṣọ àpáni? Bàṣọ make sense, Àlàbí bù gíràdù o.
Ọlọ́pàá ṣọpẹ́ ní Pàṣẹ òfin kọ̀tún oore.
Ọ̀tún
Àṣírí ọ̀là kan ni mo já ẹ sí yẹn o.
Ìwọ kan ní gbẹ́gùn kan kó wa ó tí bàbá máa ṣe. Sáà fún gbogbo bí síbọ̀dì ilẹ̀ nù. Ṣé ẹ máa so?
Ọmọ alájà ó ní ológbò ìyá yọmọ. Bàbá yàbọ̀.
Asúlù pẹ̀lú àdúgbò ṣe. Ẹ̀ṣọ́ gbà yín o, ẹ̀ṣọ́ gbà yín o, ẹ̀yin lè rẹ̀ kú tó gbowó. Ẹ̀dẹ̀ máa sọ fẹ́ ẹ̀dẹ̀ wọn bá ń. Láṣẹ ní báyé máa díjà sílẹ̀ mọ́ òun.
Ó ní
Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n kò dáa. Ẹ̀yin máa díjà sílẹ̀ wọ́n òun.
Àgbà ó ní ayé ṣe fẹ́ wọn kò dá.
Ìgúnnu òdédégùn lásán, àwọn tó ní ìgúnnu, àwọn náà mọ̀ díẹ̀ tí gúnnu ṣègùn dáadáa.
Sọ́ọ́rí gbòòrò tó dùn yùngbà yìí. Kò ṣàyìn Pàṣọ ọmọ alálùbáríkà.
Alálùbáríkà ẹ̀ ṣe lọ.
Fàájì táwọn èèyàn ti ṣe.
Wo orí ọ̀rọ̀ máa ti ẹ̀ pé àwọn àforí Pasuma ló lè bá fàájì ikú. Wọ́n sọ pé Pasuma wọ̀n dá o, ọmọ ọlọ́mọ mi. Wọ́n sọ pé Pasuma wọ̀n dá o.
Ó ní ọmọ lọ́wọ́ mi.
Àwòkọ́ kílódé, àwòkọ́ kílódé, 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 àwòkọ́ kílódé. Bàbá gbára tán, kílódé. Ẹ Pasuma ọ̀dà ọmọ ọlọ́mọ máa wo iná ábídí.
Ó ní mi. Ábídí.
Tí bá sọ pé agbára kákáká dọ́là fi kọrin jura. Ẹ gbọ́, ẹni bá lè kọrin yẹn dáadáa kúnlẹ̀ láàbàkàlà fi ojú bọ́ra. $100 ń bẹ níbí. $100 fẹ́ni tó bá rí kọ́ bá ṣe ojú wa bá mú dání. Ẹni bá ti rí kọ́ dáadáa $100 rẹ̀. Amákùnrin bíi méjì bíi mẹ́ta bá ṣe ojú wa. Ẹni sọ̀rọ̀ ẹ farabalẹ̀. Ẹ tó bá náwó kọ́ ni máa pè ó, bá náwó mo lè máa pè ẹ́. Ó máa kọ́ a títí dé ẹ, ó dẹ̀ máa kọ́ dáadáa. $100 kúnlẹ̀ láàbàkàlà bí ojú wa. Èló ló jẹ́ second sefa àbí kí ni yẹn máa jẹ́ yẹn? Second mí sí àbí? Second sẹ́? Second mi sefa. Ẹ èyí máa yọ o. Ẹ fìẹ́fìẹ́ ìmí sefa. Àbólóṣì lélẹ̀. Ó lè máa lélẹ̀ kẹ́ ẹ. Eléyìí fẹ́ jẹ́ mi lówó. No, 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 no. Tààmú mówó fún ọwọ́ ẹ̀ ló wà, Bọ́bí.
Area ẹ dúró báyìí. Jẹ́ káwọn èèyàn máa rí 100 yẹn. Ọ̀gbẹ́ni ẹ ó fẹ́ kọ́, ó fẹ́ kọ́,
Tààmọ̀.
ó fẹ́ kọ́, ó mọ̀, ó yá máa bọ̀. Gbọ́ná màá sọ pé ẹ agbára kákáká.
Kọ́lá mi kọrin tó wá.
Ìbá sọ pé a agbára káká kọ́lá fi kọrin tiwa a a a. Àgbàrá ńlá kọjá lágbà bàbá àgbà bàbá àgbà bàbá bàbá lọ́wọ́ bá.
Aláyọ̀, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Àbíjọ ló ń pè bí.
$100 yìí wà ń bí o. Ẹ kó máa bọ̀, máa bọ̀ wá tíráyà, má disgrace rẹ, má bọ̀ wá disgrace rẹ. Ó yá, ẹ má wọ rí ma ìwọ fi ìdọ̀bálẹ̀ lẹ̀, ìdọ̀bálẹ̀ kì í ṣe wà pàṣọ ti kọ́. Ẹ máa sọ pé ẹ
Agbára kọ́kọ́ kọ́ mọ́ fi ń kọrin tiwa. Agbára kọ́kọ́ kan níta. Alágbàtà ò gbọ́dọ̀ rí láta.
O ṣe orí o bó disgrace rẹ. Ó yé mi, ó try. Ẹni ẹ sáà ní sùúrù, ẹni sùúrù, manager ẹ fún wọn lẹ ní sùúrù. Èwo lọ́wọ́ tó ń ká òkè? Èwo ni yóò ṣe bí ọmọ ọ̀tá ń bí jàre. Farabalẹ̀, ó máa kọ́ oṣù ọ̀ àwọn tiẹ̀ mọ̀ kó máa kọ́ oṣù ọ̀. Ẹ èmi gangan, èmi ló fẹ́ kọ́ àbórin. Ṣé mi ló fẹ́ kọ́ àbórin? Orin ló fẹ́ kọ́ orin bàṣọ gangan. Ó fẹ́ ṣe ìbàṣọ àbí fẹ́ ṣe ìbàṣọ? Ok, filẹ̀. Ó lóun fẹ́ ṣe ìbàṣọ, wàá forí kọ́ wa. Ó tún ti dé fìlà bí pàṣọ. Ẹ ok, kò sí wàhálà. Aláyé ní sùúrù náà kú rẹ. Màá forí kan ẹ agbára kákáká kọ́lá fi ń kọrin tiwa.
Àgbàrá ńlá ló kọrin níta bàbá àgbà ọkọ̀rọ̀ ńlá ní bébí. Ẹ́ alágbádá ní àbídí kára ẹ sọ fún bàbá alágbádá kọ́ra ara létí àgàdá alájà jíbọn. Ẹ́
Alájà nífa.
Báwọ̀ báwọ̀ ẹ́ na so you be o, na so you get it. Ẹ́ tí bá ń bọ̀.
Alájà nífa.
Ọmọ yìí ti pa mí, ó pa mí yányán síbí ni. Ọmọ yìí finish mi, ó finish mi, ó dàbẹ̀ ṣe bí pàṣọ ni. $100 ṣì wà ń bí o. Kí ni yẹn? Ele ó máa disgrace rẹ̀. Tí ó bá jẹ́ nǹkan kí n gbẹ̀wù lọ́rùn ẹ̀. Ẹ farabalẹ̀, farabalẹ̀. Tí ó bá ti mọ̀ ẹ́ kí n gbẹ̀wù lọ́rùn ẹ̀. Oṣù à á tó láti a títí dé ẹ kò ní mí nì pàtó jẹ́ lórí nǹkan ó máa gbé gbági, máa disgrace ẹ̀ ń bí ẹ máa bọ́ṣọ lọ́rùn ẹ̀. Tí máa sọ pé ẹ.
Ẹ pa gbogbo ẹ, ẹ pa gbogbo ẹ, ẹ pa gbogbo ẹ.
Tí máa sọ pé ọ lè pa ọgbẹ́, farabalẹ̀, yé ṣe bíi
Kọrin sórí beat.
ní sùúrù báwọn ẹ.
Kọrin sórí beat.
Ẹ farabalẹ̀, ò bá jò lórin kó jọ lórin ju bẹ́ẹ̀ lọ, ó máa ṣe mistake ń bì.
Ọlọ́run.
A máa gbaṣọ lọ́rùn ẹ̀ tó o bá ti kọ off, a máa gbaṣọ lọ́rùn ẹ̀ tó ọ́n lórin ni ẹ́. So tó o bá tún ti kọ́ sórí beat, a máa disgrace ẹ̀ ń bì. Àgbàgbọ́ oṣù ẹ̀ tó ń dán yìí, àgbàgbọ́ ẹ̀ tó o bá ti kọ́ sórí beat, àbó tún kọ́ dáadáa, àwọn tẹjọ wá, ó máa disgrace wọn sí. Tí máa sọ pé ẹ.
Agbára káká kọ́ kọ́lá fi kọ́ tiwọn. Àgbàrá kọjá níjà bàbá gbà. Ẹ tí n bá sọ pé á ń. Ẹ rí ọ̀gá lágbára láti gbá wa. Tí n bá sọ pé á ń.
Bọ́ṣọ ẹ̀, bọ́ṣọ ẹ̀, bọ́ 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 à bá ń bọ́ bá ń bá bọ́ ẹ wọ́n ní kó má ṣe bẹ́ẹ̀, ẹ wọ́n ní kó má ṣe bẹ́ẹ̀. Ẹ à ó ta $100 ní kí ló tó ṣe bẹ́ẹ̀? Ẹ olórin tó kọrin sẹ́yìn lu Area, ẹ padà, ẹ padà. Ẹ máa sọ pé ẹ òkúta ìwà nìyẹn.
Ẹ farabalẹ̀.
Ẹ máa rí ọlọ ọlọ kó bá tiẹ̀ sẹ́ tó lè kọ́ dáadáa ń bí fáǹsì Pàṣọ ṣe pọ̀ tó lábíjọ yìí, kábàárẹ̀ tó lè kọ́ dáadáa tó máa kọ́ straight tí ò ní ṣe mistake.
Òun ni òyìn sí.
Ẹ tún ti lọ mẹ́lòmíì wá.
Ta ló ń?
Yẹn náà bá yín sọ.
Ta ló ń?
Ẹ̀yin lè lọ múyàn kan wọ́n ti lọ fẹ́ gbaṣọ lọ́rùn ẹ̀. Ẹ tún ti lọ múyàn mi wá.
Ta ló ń?
Ẹ yanko yanko, ẹ jẹ́ kí yanko yẹn wá. Olóyè ní sùúrù jọ. Ẹ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹ má wọrí. Eléyìí ló fẹ́ kọ́ ábídí. Nígbà tí mo ṣe rẹ́kọ̀dù yẹn gan-an kò wọ́n tí ì bí. Òun ló wá fẹ́ kọ́. Ó máa kọ́. Wọ́n tí ì bí òun gangan gbà tí ń ṣe rẹ́kọ̀dù yẹn eléyìí.
Àwọn tí ìfẹ́ mọ́ mi ẹ̀gọ́.
Rẹ́kọ̀dù tẹ̀ ń sọ yẹn 1993, 24 years ago. How old are you? Ọmọ ọdún mélòó ni ẹ?
11.
11. A máa tún pé 11, a tún kó síbi méjì, a tún dá sí méjì.
Àwọn tí ìfẹ́ mọ́ mi.
Nígbà tí wọ́n ṣe rẹ́kọ̀dù yẹn, wọ́n tí ì bí 11 years of age lélẹ̀. Bọ̀ ká má wò bí àwọn tí ì bí. Má disgrace àwọn tiẹ̀ lábíjọ o, tó ń wò mí bíi wàrísì. Òótọ́ ni. Má disgrace àwọn tiẹ̀ ń bí o. Ṣó máa kọ́ ábídí? Bẹ́ẹ̀ni, kọ́kọ́ kọ́ sí mi létí náà kó tó kọ́ sí microphone kọ́kọ́ kọ́. Má kọ́ ilé ìsọdọ̀ wọn. Má kọ́ ilé ìsọdọ̀ àwọn èèyàn. Ó yà kọ́. Tí máa sọ pé
Gàgà kọ́ra wí kọ́ tí wọ́n á. Bàbá ló jáde bàbá ọ̀rà.
Abẹ́ẹ̀ ni bàbá rà.
Ó ní bàbá òun ni bàbá àrà. Bàbá àrà, bàbá àrà tó ti kú. Eléyìí ní bàbá òun ni bàbá àrà. Wá second sen, second sen, wá àpótí ẹ̀gún stage yẹn, wá wá wá. Èmi ò ní sẹ́fà lọ́wọ́ o. Mi mọ iye tó ń ṣẹ́wó ń bí o. Kó tiẹ̀ lè gún stage. Mi mọ iye tó ń ṣẹ́wó ń bí o. Owó olùwà lè máa fún ẹ̀wọ̀n tó máa lọ́ṣẹ́. Oṣù ọ̀ ₦10,000.
Oṣù wa ń bẹ̀. Continuity.
Ọmọ ìyáanu ẹdú ẹdú ẹ kó mọ̀ ìyáanu wa kọ. Ọlọ́run kú ṣe ìyáanu wa ń bí. Má disgrace ìyáanu o. Security. Second sen, second sen. Àbí kí ni ìtumọ̀ ọkọ fún láyè? Kí ni ìtumọ̀ ọkọ fún láyè? Second sen, second sen. Ó lè ṣe pàṣẹ, ó lè ṣe. Wash. Ìyáanu ẹ gbójú sókè, ẹ gbójú òkè. Àwọn yìí fẹ́ kọ ábídí. Ṣé kò kọ kàfúláyè? Ìyáanu ẹ Kàfúláyè ẹ mọ̀.
Ẹ̀dá ọ̀nà àrò. Ẹ̀dá ọ̀nà àrò.
Eléyìí tí ẹ láì pàṣẹ gan wọ́n wà ó pọ̀ jù.
Ní gàárọ̀.
Àṣírí ọmọ ikọ̀ ó ṣe. Ọdún màlísì o máa bọ̀ níta gbàgede ọ̀rọ̀ níbí. Láti a àlàyé $100 rẹ o. Èmi ò ń parọ́ nǹkan tó bá fẹ́ ṣe orí pé ọmọ ìkéré tó wá gan 10 bay ló gbà. So a máa ń ṣe kọ́nsáàtì ni o, tá a máa lọ ibì kan káwọn èèyàn gbádùn ara wọn.
Kọ́ máa regret báwọn wa ara ẹ̀ náà lélẹ̀. Olóyè bá a tún náwó yẹn kò ń ṣe fake, original ní $100.
Owó gan ranjú mọ́ wọn.
Second cent ẹ million ẹ million tí máa sọ pé ẹ.
Àgbàrá káká kọ́ la fi ń kọrin tiwa á. Àgbàrá ńlá kọjá níta bàbá àgbà. Ẹ bá mi kí màmá oníṣáwá ṣáwá lágbàǹgbà. Àgbàlagbàrá Bíọ́lá.
Iye onítọ̀ kí lọ́ máa kí.
Àlọ́ kí ẹlẹ́ja.
Aláyé wọn ò lè kíyà oríṣà wa bí bàbá onípalá ló máa kí.
Kí ẹlẹ́ja.
Kò ṣe bí báyìí, kò ṣe bí.
Ẹ lọ kí elédè.
Ẹ no, àṣemọ àṣemọ, kò sẹ́ tó lè kọ. I waste time, I waste time. Bá mọ́ mi, kò sẹ́ tó lè kọ ẹni kì í jẹ́ kí wọ́n tọ́jú ẹ̀ láì kọrin. Ẹ má jẹ́ waste time àwọn èèyàn tó fẹ́ jó, kò sẹ́ tó lè kọ́, ẹ gbàgbé. Alájà má pè mí pa, alájì alájì ìwọ́gùn alájà má pè mí pa. Ah, alájì alájì ìwọ́gùn alájà. Ẹ just like that kúlẹ̀ ìyàrá máa yọ ọmọ yà ó wà náà. Just like that, just like that kúlẹ̀ ìyàrá máa yọ ọmọ yà ó wà náà bì. Just like that bẹ́ẹ̀ mi jẹ́ jẹun sókè òkè mi máa jẹun wálé o. Ó yàtọ̀ bá gbọ́dọ̀ jẹ́ ẹ máa fi kú oòrùn, ẹ máa fọ́ ọmọ ọmọ làwa ń wí, wọ́n rẹ̀ sí i.
Ọba ọmọ làlàbí.
Tó bá ń gbọ́dọ̀ jẹ́ ẹ máa fi kú oòrùn, ẹ máa fọ́ ọmọ ọmọ làwa ń wí.
Ọ̀rẹ́ sí ọba ọmọ làlàbí.
Ee, ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí.
Bàbá gbọ́.
Ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí. Alábí Pasuma ìbáwọn sí látò pé ṣéwù fújì akọrin ni o, ẹ̀ńtàtẹ́nà.
Abúlá àwọn ẹ̀ńtàtẹ́nà yóò.
Ẹ asọ́lámà lẹ́kùn jí bá o.
Obìnrin gidi, obìnrin gidi, Fawaz ọmọ ẹkùn.
Àgbà gbogbo bẹ̀.
Asọ́lámà lẹ́kùn jí bá o. Kọ́kílẹ̀ mọ́kànnà bá ká ìwé wọlé àǹtẹ̀. Ẹ má ṣe dájọ́ fújì bẹ̀ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mọ́mọ́ pé ó ṣe tàtẹ́ àbújá ògbó. Àmọ́ kì í ṣe pé àṣà ọ̀rọ̀ bí bá a sùn bá. Wọ́n ní ta o, àwọn orin tó kọ́ sílẹ̀.
Yìí kọ́. Gbogbo àṣà tó dà sílẹ̀ yìí kọ́.
Ó sọ gbogbo àlùjọ tó dá sílẹ̀ gbangba. Ni mo ṣe gbà tó bá sún àlè. Kí ó parí pa ó, láti fọmọ credit káàkiri o.
Ẹ máa mọ̀, ẹ máa gbà. Ṣáínà gbogbo.
Ó sún wọlé, ó pariwo wọlé o, ó ní wọn náà bọ̀dá dé níta. Olóòpẹ̀ òpẹ́ kan tó ràn bọ̀dá dé.
Ṣé bọ̀dá dé wọ̀n pẹ̀lú kọ́lọ̀ fi ṣe o?
Owó náà fi ṣe ọ̀fẹ́nu fún màlúù o.
Ọmọ àlájà ó ti wọ̀pọ̀.
Èrè ewúrẹ́ làbá ẹ̀ka o, a lè fẹnu fún ọ̀sẹ̀ o. Ẹran àpótí ẹ̀rí yẹn, a lè fẹnu fún bàṣọ o. Ẹran màlúù alábí Pasuma, a ò lè fẹnu fún àfikà fún fúnkanáṣà ọ̀sẹ̀ bàṣọ. Adémọ̀ṣẹ́ gé Adégún kẹ̀kẹ́.
Bọ̀dá dé lọ ra kẹ̀kẹ́.
Adéṣe gé Adégún kẹ̀kẹ́ oníbi tí ẹlẹ́yìn gbogbo. Ìwọ́dọ̀lùgbẹ́ lẹ́yìn ìgbẹ́ lẹ́yìn dẹ̀bọ̀. Adé lọ́wọ́ kí láwọn fi ṣe yó. Ẹ̀yin ìjọba ṣo ẹ jẹ́ ká nínú ẹ̀mí orin. Ó Ó jẹ́ dá tuntun.
Ó bá túbà
Ṣáńtà lójó.
Látòrí rẹ́kọ̀dì tó fi lórí dá tutù kọ́nà kó sagbára dọ̀tún.
Ó yá jẹ́ igbó.
Fún mi ẹ̀fẹ́sẹ̀ ìwà ló wà lè dúdú tàtẹ̀ ìwà lọ.
Ọlọ́dà ni wá sílẹ̀. Wòsàn bí many people ló kéré bàṣọ jẹ.
Ahmed Abẹ́niọlá ojú bílẹ̀.
Torí pé wọ́n lé àṣírí o. Ìjọba kúnlé ìmọ̀lẹ̀ o. Ibà sí àmàmà o.
Ṣàìnà ó ti mú wá.
Alábí bàbá ọba. Ẹgbọ́ ẹjọ́ àwọn tèmi yàgbọ́ síbí láàbàkàlà fi ó bá ká ẹ̀yin elépè ẹ̀fọ́ àbálẹ̀ náà èmi àtàwọn tèmi fẹ́ kọrin kúnlẹ̀ láàbàkàlà fi ojú wa ó yà jájọ kọ́ àpò tó tàdí mẹ́yìn ìyẹn lọ wọ́n gbọ́ àgùntàn ariwo ẹ̀jẹ̀ kò kí tó mọ́nàmọ́ná lọ. Onímọ̀ o tó bá jẹ́ ti kà sọ̀rọ̀ tó bá jẹ́ ti kà kọrin gidi yàtọ̀ sí ti gbéraga kò kí tó Àjíbọ́lá lọ ọ̀rọ̀ ìdábì omi èyí tó gbàgbé mórí ìsun rẹ̀ ẹjẹ́ àrònú òkèṣe ẹkùn àgbo mímí lómi o bọ́lá làwọn ọ̀rọ̀. Ìyá ọlọ́mọ bàbá náà lọ́wọ́.
Ọmọ alájà bẹ̀rẹ̀ jò.
Ìyá ọlọ́mọ bàbá náà lọ́mọ. Ẹnì kan gbọ́ mọ́ ká má sọ mọ́nu. Torí ojú mẹ́rin ló bímọ, ojú náà ló tọ́, wọ́n tẹ̀lé rírun mú un ṣe. Mo ti lé Olúwa lé Olúwa ọkọ mi ìbalẹ̀ mo sọ fún wa dúró. Ẹjẹ́ sọ fún aláṣẹ lọ́rùn. Bàbá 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 kú sẹ́. Ọba níwájú ọba lẹ́yìn ọba tuntun, ọba tòsì, ọba tàrin ojú wa, ọba tó kẹ́ bá ti sálẹ̀, àtẹlẹ bí ẹ̀ ń tẹ́ ní àtàsọ máa fi ẹ̀ ń taṣọ. Èrò lójú owó rí, Mọ́tòlá. Aláwọ̀ ṣe bí ibàṣọ, èèyàn kan náà pè bẹ́ẹ̀ ládùúgbò tiwa, ní kẹjà lọ́mọlẹ́. Lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà jìbọn ṣáínṣáín èèyàn bá sọ máa jọ. Olú mọ́tà lórí kẹfà lórí irú ẹ̀ lórí ráfẹ̀. Orúkọ àwọn áńgẹ́lì mi mọ̀ nǹkan ọ̀run ní ọ̀dọ́ yín ló ń pè é. Ẹ̀yin lẹ́nu wọn ní káwọ́. Dédé àsìkò yìí, àbíjọ láwọn yìí lábàárà tá a gbé ṣiṣẹ́ lọ́wọ́. Èní lọ́ndí 7 of May 2017, ọjọ́ keje oṣù karùn-ún, orígun ẹ̀rín tó bí lábíjọba so ní kórófúà. Áńgẹ́lì mímọ́ ògùn ọ̀run ẹ̀jọ̀ ẹ̀ràn wọn sọ ká ẹ̀ẹ̀kan dúró sí. Kẹ́sì máa ṣe ọbẹ̀ kíjà má ṣẹṣẹ lẹ́ẹ̀ẹ́dá máa parí orin. Àmì ẹ̀ẹ́dùá o, àmì ẹ̀ẹ́dùá. Ibà sí òwe sàrà kàtàkùn.
Ọba tó ní ọba tànà, ọba tọ̀la, ọba gbogbo ọjọ́ wa gbogbo gbà. Ọba tọdún, ọba tọ̀sù, ọba tọ̀sán, ọba tọjọ́, ọba tìgbà, ọba tàṣíkò. Ayọ̀rí igi kò ṣàyìn sátì, ẹja nú bó omi bàbá ló dágò ogun wọn, ẹranko nú pé kò ṣẹ̀yìn lọ́ba o. Ọba tòwúrọ̀ yí ọba tọ̀sán, ọba tìrọ̀lẹ́, ọba talẹ́, ọba torú, ọba tìdájí ẹ̀pọ̀n kò fà ó. Ọgọ́ kárùnù ní bàbá kábíyèsí àìndọ̀ ọbàjọ́. Eré ni àmì lẹ́yìn lọ́wọ́ ẹjẹ́ ojú náà kẹjọ ojúṣe ọba wa. Èmi tí ẹ ti nígbàgbọ́ ọ́, kò díjú náà kó díjú ṣe ọ́. Ẹjọ́ àdúrà mi ò túbọ̀ gbọ́n làkàtà ju bí ṣe nígbàgbọ́ lọ́ba sọ. Ẹ dákun wọn lára ẹ̀yìn kan ṣoṣo, ẹ̀wọ́n lára ojúṣe ẹ̀yìn kan ṣoṣo. Anábì Muhammad sábẹ́ lọ́rọ̀ sáà akẹ́yìndégbẹ̀kan bàbá ṣẹ́yìn dábàá tí wọ́n. Ìbárúkà ọmọ tàmí náà tún yé lórí ọmọ amúdúláyìn yé lórí ọ̀ ọ̀rẹ́ tàbí bá kírísọ́ ọdún kìíní kan ṣoṣo. Ọgọ́ta ní jagun búra tó torí tó kẹ̀. Àwọn ẹ̀yà wa náà bí iná òkun ló bá tó. Ètò ìdíje PFR àtàwọn èèyàn wa gúnlẹ̀ láàbàkàlà yóò jí wa. Alhaji Adélani ọkàn làwọn mi bàbá Wálé alias Godfather. Wọ́n ní jọ́nà túmọ̀ ìbá sọ́nà fi Alhaji Saibu Iyalade ṣe olómọ pẹ̀lú adviser gbogbo PFR Alhaji Isa alóṣọ má ló tanà. Alhaji Ayọ̀ ní ìrọ̀rùn lóyà o pẹ̀lú Alhaji Bíọ́lá aláǹgẹ̀rì wọn lóyà Ajíbọ́lá ò sọ̀lá kàtà ìyá àánú wọn lóyà. Ìyá ayé wọn lóyà, ìyá ayé adínní wọn lóyà o, ìyá àánú ẹyọjú sí Àjíbọ́lá o. Alájí ẹ̀rìn ìrìnàṣọ́ ibà sí ẹ̀ṣẹ̀ mú kí ọ́ gbogbo ẹgbẹ́ PFR wọn ní akínyìn ọ̀làbàkà ọ̀ṣẹ́ ojú wa pẹ́ẹ́kú àdúrà tí ìkúnlẹ̀ bá ti máa mẹ́rin kí ọ́. Báwa sí ẹ́ lẹ́tẹ̀tẹ̀ lẹ́fẹ̀ẹ́ bàṣẹ́kúnlẹ̀. Alájí ẹ̀rí ọmọ náà. Ó bá alájí ẹ̀rí mi máa náwó bá so. Ó jẹ́ alájí ẹ̀rí mi máa náwó sọ. Ìlàwọ̀ ẹ̀rí ẹ̀ ọjọ́ ẹ̀rí mọ̀ ọ̀tún náà. Owó ńlá náná àbàṣe máa ń ṣe. Alájí ẹ̀rí ọ̀jọ̀.
Àìṣà wọn lè mọ̀.
Ó jẹ́ ṣánṣán.
Ṣàṣà iná ọ̀nù. Èèyàn ti kúnlẹ̀ pólí ẹ̀yà ọ̀. Àwọn tí mo ti ń fúlà pé o. Àwọn láìpẹ́ mú jí ìfẹ́. Àwọn fẹ́ tí ká ṣoṣo.
Àṣìṣe
Ó ṣe wọn lájí ẹ̀rí. Àwọn Alábí mi wọ́n sọ fàṣọ. Ẹ bá a sí ìbẹ̀rẹ̀ yóò ṣe mẹ́rì. Ẹ tọ́jú ṣàṣà. Ṣàṣà àwọn sábà yìí tipẹ́tipẹ́ ó ti pẹ́ gan. Ó ti pẹ́ gan Pasuma àjíbọ́. Ó ṣe ẹ̀rí mọ̀mọ́ rẹ̀.
Olólo.
Ẹ bá kan tó bí tòde.
Àgbà ó gbádùn.
Ìdán tó bá sọ. Nábì gbọ́dọ̀ náà ṣe ṣàṣà.
Àwọn tí bẹ́ẹ̀ lóko.
Pàṣẹ ní ẹ̀rí.
Náà bí tòde o.
Ó ṣe alájí ẹ̀rí náà bí tòde ọ̀nà.
Ṣáláyé lálùmọ́lẹ̀.
Náà bí tòde ọ̀nà. Alájí mẹ́rin náà bí tòde òkèsè fún. Náà bí tòde ọ̀nà. Àṣẹ lóbi tòde ọ̀nà. Ó ṣe ṣẹṣẹ́ ìwọ̀n pẹ̀lú ayé tèmi kúnlé owó sẹ̀mọ́ yìí o.
Ó ní kò kí tó ṣé pé wọ́n rí ẹ rí. Ìwọ la wá wò.
Ó ṣe ṣẹṣẹ́ ìnáwó mùjí mi náwó owó sẹ̀mọ́ yìí o.
Àmẹ́jọ lágbo.
Èyí kúnlé pólì lẹ́kọ̀ọ́.
Àgbà ènìyàn.
Èyí ti kúnlé pólì lẹ́kọ̀ọ́.
Bàbá Ìyábọ̀ tètè.
Ètò ṣẹṣẹ́ ni wọ́n bẹ̀ yà o. Àwọn ti tẹ́rì alájí ẹ̀rìn ẹ̀ṣọ́. Ilé alájí ẹ̀rìn mi náà ẹ̀ṣọ́.
Azeez.
Ilé alájí ẹ̀rìn ẹ̀ṣọ́ kan.
Sàkété.
Alájí ẹ̀rìn làgàtà. Ọ̀ṣẹ́ ẹ̀rìn ẹ̀ ilé ṣẹṣẹ́ náà ẹ̀ ṣàlàyé àwọn ti kúnlé pólì. Èyí làbàgà tipẹ́tipẹ́.
Àyíṣà wọn lè mọ̀ ó dígò.
Àwọn òkè àdúgbò ìwé pẹ̀ gbogbo ọdún mọ́ta. Èyí ti kúnlẹ̀ akẹ́gbàdàn ọ̀ṣẹ́ ọ̀ṣánṣán. Àwọn ṣẹ́ kúnlẹ̀kúnlẹ̀ o. Ẹ̀rì rẹ̀. Alájì ẹ̀rì rẹ̀.
Àti bọ́bọ̀ ọ̀rẹ́ rù rẹ̀.
Ètò mẹ́rì.
Ṣàṣàmúdà ọ̀rẹ́ rù rẹ̀.
Ẹ̀rì rẹ̀.
Ọ̀rẹ́ sọ̀rẹ́ rù rẹ̀.
Ẹ̀rọ bí ó ṣe ìwé ṣe ṣanṣan. Ṣanṣan wọn ó bẹ̀ yóò ṣe lọ o. Ẹ̀yìn àlàbí ó ṣe yóò ṣe mẹ́rì. Wẹ́ẹ́dọ́sà wẹ́ẹ́dọ́sà alájí ẹ̀rí ẹ̀kọ́ṣe. Èèyàn lukú dọ́là ẹ̀. Lukú ṣáínà ẹ̀. Òṣèré lukú ṣáínà mọ̀ tó mọ́. Èèyàn ṣanṣan ní odò ìṣoṣo lukú ṣáínà. Ẹ̀gbọ́n láyọ̀ ní Paris ẹ̀.
Ọ̀rọ̀ lọ́wọ́.
Alájí ẹ̀rí ẹ̀. Ọmọ tá alájí ẹ̀rí ọmọ ọmọṣẹ́. Àwọn táyé làbó ayé làbó ní Germany ẹ̀ẹ́dẹ̀ṣẹ́.
Kùtù olólò.
Germany lọ́wọ́ àyà ayé làbó owó ọmọ ní. Ayé làbó bẹ́ẹ̀ ní Germany ìjọba. Èèyàn wá lè yàwó sẹ́ ẹ̀yà ọ̀. Gbogbo owó tó ní ìrìn àṣẹ mọ́ṣọ́. Látòrí pèsè ẹ̀mọ́ṣọ́.
Ṣàṣàmúdà yes. Olólò.
Kò tí ká àṣà ọ̀. Ó ṣe ṣàìṣàn ní wọ́n ní àwọn àlàfo. Ṣàìṣàn lélẹ̀.
Ó lọ pé àwọn ṣàṣàmì múdà. Ó lọ bẹ́ẹ̀.
Èèyàn kún lẹ́mìí bó.
Ó lọ bẹ́ẹ̀. Ẹrù ṣálẹ̀ Ṣàṣàmì múdà.
Èèyàn kún lẹ́mìí bó ni.
Èèyàn kúlẹ̀ mi bólì. Ó lọ
Èèyàn kún lẹ́mìí bó ni. Ó yà ṣàìṣàn lélẹ̀.
Akéde lọ rí.
Ó yà ṣàìṣàn lélẹ̀. Èèyàn tí wọ́n náà fà fún wa. Èèyàn lókùn ṣáínà.
Ṣàṣàmì múdà.
Lókùn ṣáínà.
Èèyàn kúlẹ̀ mi bólì.
Bàbá Ahmed tó ń bẹ nílùú Spain.
Ó ṣálẹ̀ rí.
Ìyẹn ní pààyàn o. Ìyẹn ní pààyàn.
Ó lọ bẹ́ẹ̀.
Mi ò gbọ́ pààyàn o. Èmi ò gbọ́ pààyàn.
Èmi ò gbọ́ pààyàn.
Èmi ò gbọ́ pààyàn o.
Ó lọ bẹ́ẹ̀.
Sani gbogbo àwọn tàlàbí òòsàn ṣe ìjìbọn. Àwọn kúlẹ̀mí ìrẹsẹ̀ ẹ̀mí oṣù. Ìyàlábí mi ìrẹsẹ̀ oṣù. Ọmọ alájà àmúkẹ́. Èèyàn kúnlẹ̀ akẹ́bàjẹ́ pàṣẹ. Ọmọ alájà àmọ́ṣe. Ọmọ alájà ọmọ wa.
Ṣàṣà.
Ọmọ alájà ọmọṣẹ́. Àṣì ìmọ̀ṣẹ́. Ọmọ ìyá sí ìmọ̀kẹ́. Àṣì ìmọ̀ ọmọ alájà mọ́ṣẹ́.
Àkí bọ́bọ̀ ẹkùn.
Èèyàn kúnlẹ̀ akẹ́bàjẹ́ pàṣẹ. Ṣẹ́ṣẹ́ ọ̀la ọ̀ọ́.
Azeez gbogbo bẹ̀.
Èèyàn kúnlẹ̀ akẹ́bàjẹ́ àlàáfíà. Èèyàn ti yá pàṣẹ. Ìyá pàṣẹ bí ìtàn ńlá. Àwọn tá kẹ́kẹ́ wọ̀ ẹ́ o.
Ọ̀ ẹwẹ́rù.
Alábí ọ̀rẹ́ ẹ̀sẹ̀ yìí bọ̀ òkan. Ìyá pàṣẹ bí ìjọmọ̀ ìjọmọdé. Prince Lawal ní ìyọkọ̀ Jùmọ̀kẹ́ o. Ilé Prince Lawal ní ìyọkọ̀ Jùmọ̀kẹ́ o. Ìyá pàṣẹ lábí ìṣoṣo. Gbogbo akéèké mọ̀ṣẹ́. Èyí ti yá lé àwọn ṣe. Tèmi ní ọgbọ́n náà ẹ̀jọ̀mọ̀ ìjọmọdé.
Ṣàṣà gbogbo bẹ̀.
Báyìí náà ni ó, báyìí náà ni ó bá tó.
Sábò gbogbo.
Àmì báyìí náà ni ó, ó ṣá sí ìmọ̀ṣẹ́. Èyí aláyọ̀ mọ́ṣẹ́. Èyí aláyọ̀ mọ́ṣẹ́. Aláyọ̀ mọ́ṣẹ́. Ibrahim aláyọ̀ mọ́ṣẹ́. Alájí làwọn lè mí náà. Alájí Isa ni wọ́n pè wọ́n ìṣẹ́fọ́dún. Alájí làwọn lè mí náà. Àwọn tí yá bá so. Bẹ́ẹ̀ láláyọ̀ náà. Ilé aláyọ̀ mi ò làkàtà. Á sì ọ̀dún náà ṣe. Ọmọ alájà mi àwọn làbágà. Akọ̀gùn máa ń lẹ̀ mọ́. Ọmọ alájà àwọn bá àwọn ṣe. Akọ̀gùn ní ìwọ̀n ọkọ̀ mọ̀ ṣe. Bàbá gbogbogbò rẹ̀. Akọ̀gùn ní wọ́n pè ọmọ yẹ. Akọ̀gùn ìjìgbọ́n ní wọ́n ọ̀rẹ́ ọ̀ṣẹ́ wọn. Bàbá tàbí ìjà tù lájàṣẹ́. Bàbá Dúkẹ́ mi lájà ṣẹṣẹ. Ẹgbẹ́jọ lájí làwọn ló ṣe. Alájí làwọn làwọn takọ̀gùn.
Ẹnìkan láyé yẹn.
Akọ̀gùn bàbá wa. Akọ̀gùn nìyẹn. Bàbá wa. Bàbá wa o. Bàbá wa o. Ó ṣe mẹyọ. Mẹyọ gbogbo tó jí kò. Àwọn alájí làwà. Ó ṣe akọ̀gùn. Bàbá wa o. Bàbá wa o. Bàbá wa. Bàbá wa o. Bàbá wa o. Bàbá wa o. Alájí oyè ní ìwọ̀n mọ̀ṣẹ́. Alájí oyè ní ìwọ̀n.
Ẹnìkan láyé.
Akọ̀gùn náà mi rán ọmọ ṣe.
Àlùjọ tọ̀tọ̀.
Akọ̀gùn náà mi sẹ́fà ọmọ ṣe.
Ṣùgbọ́n tọ̀tọ̀.
Akọ̀gùn bàbá wa nìyẹn. Àwọn alájí làwa lè ọ̀ ṣe mọ́ ọdún rẹ̀. Ẹ̀ làwa lè ìnáṣẹ́ wọn.
Àkókò Kétu Ahmed Dayẹ.
Alájí oyè ní wọn bá. Alájí oyè ní wọn o. Ayọ̀ ní wọn. Alájí oyè ní wọn.
Aláyọ̀ ìjọba tuntun.
Alájí ayọ̀ níran. Bàmí ayọ̀ níran mọ̀ rẹ̀ ṣe.
Aláyọ̀ ìgara tuntun kiri. Go go go.
Bàmí ayọ̀ níran mọ̀ ṣe.
Àkókò Kétu yẹs ọmọ gidi.
Bàmí ayọ̀ níran mọ̀ ṣe.
Aláyọ̀.
Ibi ẹ ti máa ń yẹn jáde àgbàná ní ìwọ̀bẹ̀ lágbọ́ lọ.
Èèyàn wa gángan.
Àtúbọ̀ máa pọ̀ sí i. Aliyu mi Ayọ̀níran. Alájí Aliyu mẹ́ṣọ́ra. Ọ̀rọ̀ Pàṣẹ náà ń wí ọ̀rọ̀ Jíbọ́lá ni wọ́n sọ.
Àkókò kẹ́tù gbogbo orí yanrìn ẹ̀ẹ́dì bẹ̀rù.
Ọ̀rọ̀ Pàṣẹ náà ń wí ọ̀rọ̀ Jíbọ́lá ni wọ́n sọ.
Sàbókè gbogbo sí ọ.
Alájí Aliyu mi Ayọ̀níran. Alájí Aliyu mẹ́ṣọ́ ẹkùn náà wá.
Ẹnì kò láyé gbogbo sí ọ.
Òtẹ́lẹ̀ ọ̀dọ́ ẹ̀tọ́ mi bàbá ọ. Onílé yamiyami. Bàbá wa onílé yamiyami. Òtẹ́lẹ̀ ọ̀dọ́ ẹ̀tọ́ mi bàbá wa ni.
Aláyọ̀ ó ti yẹ gbogbo sí ọ. Àkókò kẹ́tù.
Ilé ayọ̀ nìran Aliyu ọ̀ṣọ́gbọ̀n o.
Kẹ̀bó.
Bàṣẹ ẹ̀ẹ́sẹ̀ o, àgbà ẹ̀ka kúnlẹ̀ o. Gbọ́ mo ti lé Olúwa o. Ní ìbàlẹ̀ mo ti lé Olúwa.
Kẹ̀bó lọ́mọ.
Ajaliu òtẹ́lẹ̀ ọ̀dàrẹ́tọ̀ Ayọ̀nìran ẹ ṣé bàbá ẹ ti lé Olúwa ọkọ̀ yìí balẹ̀ ẹ tọ́jú yá bàṣọ. Àwọn ta kéèké, àwọn ta kéèké, màmá bàṣọ.
Rọ̀kí ọmọ.
Àwọn ta kéèké òkèké mi
Bàbá Ìyábọ̀ ló jẹ́.
Ajá Aliyu Alájí Aliyu Alájí Aliyu
Ṣàǹṣà.
Alájí Aliyu.
Rọ̀kí bàbá Ìyábọ̀.
Mẹ́jọ báyàsí.
Bàbá.